Tí ẹ sáré jẹ́ tí máa jẹ́ káláyé tó dé. Àlàyé tí wà ń bí o, àlàyé tí wà ń bí. Jáde Kàbírù, Kàbírù, kí ló ṣe Kàbírù? Yàkó kó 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 má jẹ́ kán sákì. Wọ́n ní kókó Kàbírù kó kìíní yìí. Mami, ẹ wo jẹ́ máa lọ kó máa mú ọkọ̀ kárí jẹ́ tó máa jẹjẹ́ máa lọ farabalẹ̀ wọn lè mú wa. A fi wọ́jọ́ ìyàwó tí ó lè gbọ́ mẹ́rin ẹjọ́ wo, you are fired. So ikú ló ń tẹ̀ láàmú, ikú ni, ikú ni wọ́n lè máa help me. Àwọn ọmọ tó náà fẹ́ di níjà, ẹ lè di níjà lẹ́sìn pẹ́ bọ́lá àtẹ́kọ́lẹ̀ tí takùn wálẹ̀ yẹn. Ọ̀gá kò easy, àwọn ìwọ tó máa jábọ́. Now wọ́n ti gbéṣẹ́ wa. Sergeant, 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 ọ̀gá o, mo dé ẹ̀sà. Now wọ́n ti gbéṣẹ́ wa. So ní ìsìn ọmọ àwọn training tí mo fún ẹ yẹn, ìjáwé ejò, ìjọwọ́ elógbò orí bó ṣe rí ẹ̀fọn jábọ̀. Ọ̀gá ń bọ̀ lẹ́wọ̀ bọ́lá, má bẹ́, má bẹ́, má bẹ́, ó bẹ̀lẹ̀ mi lórí ọ̀dẹ. Ok, òun rẹ́rìn àbí? Continue. Àmì rẹ́rìn o, lẹ́rìn kẹ́ ìjọ mi. Ẹ má tún dúró, a máa jó farabalẹ̀ o.
Ewúrẹ́ lọ́kọ̀ ewúrẹ́.
Ẹ tún jó, ayé mi tèmi bá mi. Ó àwọn ikú ìgan wọn sùn mí, jẹ́ kí mi gbọ́dọ̀ fi kalẹ̀ kí n máa wòran free show.
Ènìyàn lọ́kọ̀ tèmi. Tó bá jáde lẹ́ẹ̀kan, aṣọ dèbò dàbúrà.
Orí pọ́n ti sack Officer Mufu báyìí, ká máa jẹun lóko. Bá mi, ẹ wò bọ́n mi, ẹ wò bọ́n bá mi. Eku ni mo ní kí ẹ pa mí ní kẹ́ ẹ jólè à. Ẹ wo bí kú bá mi dé o, ẹ wo bí kú bá mi dé à. Mi ní kẹ́ ẹ jólè ẹ̀yin pẹ́pẹ́yẹ burúkú yìí à.